Kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin èèyàn ẹ̀ ní cease láti máa amaze me. Now, let me tell you this: you cannot water down Seyi Makinde's efforts. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. You can't give all the credit to get federal government because Seyi Makinde too, òun náà try. Gbogbo nǹkan tí máa yẹn ń ṣe, káwọn èèyàn má wọnú igbó, kéèyàn má wọnú igbó, ó fi curfew síta, ó ṣe gbogbo ẹ̀. Ṣé ẹ mọ̀ pé security and safety measures ni? As far as bó ṣe wà concern, kò lè trust anybody because kò mọ ibi tí nǹkan tó ṣẹlẹ̀ ti wá. So kò lè, you cannot, he will be very silly tí ò mọ nǹkan tó ń ṣe. Mo sorry láti sọ sà, láti allow just anybody tí ò wà certified, kó jẹ́ pé a certified security personnel láti wọnú igbó, kó kàn ní pé, "Okay o, mo lágbára, mo ní ẹ̀pọ̀gùn, mo ní kinní kan, ó yá, ẹ wọnú igbó." Kò lè trust anybody because anything bá ṣẹlẹ̀ sáwọn, if anything had happened to those children, òun ni first person táwọn yẹn máa béèrè lọ́wọ́ ẹ̀. So wọ́n wá máa imagine a governor of a state kọ́ wá máa béèrè pé, "Okay o, nǹkan kan lẹ́yìn táwọn èèyàn wọnú igbó, nǹkan kan ṣẹlẹ̀," kọ́ wá máa pè pé kọ́ wá interrogate, kọ́ máa investigate ẹ̀ pé why tó ṣe allow àwọn èèyàn tí wọn kì í ṣe security personnel, tí wọn ò ní kinní kan, kọ́ wọnú igbó lọ káwọn èèyàn wá, kó wá máa jẹnu àbí kó wá máa ní ẹ "I thought, I think, I kinní kan gbàtọ́ tí láwọn lè ṣe." You people will just, ẹ kàn máa ń rò nǹkan nípa parí yín pé bó ṣe yẹ kó rí. Ẹ ní ẹ ó yẹ kó allow lọ síbo? Gbogbo ó fi curfew síta just to bar or to prevent people from going into the bush láti lọ bá ṣe àwọn ọmọ yẹn, or ó ní káwọn èèyàn má lọ síbẹ̀, ó wá síta wá make announcement. Security and safety measures ni. You people should think. So ẹ fẹ́ kó subject ara ẹ̀, kó belittle ara ẹ̀, kó ronú bí normal human being? Tó bá ronú bí normal person bẹ́yìn ṣe ń ronú, kò yẹ, kò ní jẹ́ governor, kò ní jẹ́ governor of a state tó bá ń ronú, because ibi tẹ́yìn ronú sí, ibi tí ìrònú yín pin nìyẹn. So irú ìrònú yẹn ò qualify to be a governor of a state, láti máa ronú wípé, ok, irú nǹkan báyẹn tó ṣẹlẹ̀, tó jẹ́ pé very huge nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, kókò wá allow wípé in the name of mo lágbára, mo lóògùn, mo ní kinní kan, mo lè sọ̀rọ̀, kókò ní, "Okay, ẹ lọ, ẹ lọ káwọn ọmọ wa." Ṣé bó ṣe ń ṣe nìyẹn? Tí ò mọ ibi tí nǹkan tó ṣẹlẹ̀ ti wá, tí ò gbúdọ̀, ẹni tó ní àwọn fẹ́ lọ sínú igbó, tí ò lè trust anybody. Ṣé at that point, ṣó yẹ kí Governor Ṣèyí Mákindé trust anybody láti lọ nugbó? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ẹ ó ń gamble, kò jẹ́ káwọn èèyàn lọ síbo. Gbogbo curfew tẹ́ ẹ rí yẹn, gbogbo káwọn èèyàn má lọ sínú igbó tó wá sọ̀rọ̀ tó ẹ mọ̀ wípé security measures ni. How many governors náà máa bí làwọn èèyàn máa lọ protest tó dẹ̀ máa bọ́ta sáàrin wọn, kó tiẹ̀ má bóyá àdìgbà tó ń rí aṣọ àwọn èèyàn yẹn, má governor yẹn lè má ní nǹkan kan tó fẹ́ ṣe, kó má mọ ọ̀nà tó máa gbégbà, but that word of reassurance tó ń give, tó ń put ara ẹ̀ online, personality online, integrity online, pé má worry, àwọn ọmọ máa jáde, goes a long way. Tẹ́ ẹ̀ bá mọ̀, that word yẹn tó ṣe yẹn, tó jẹ́ pé bó ṣe ń bọ́ síta tó ń sọ̀rọ̀, ó ṣe a lot lára àwọn èèyàn, lára family and friends. Bó ṣe báwọn èèyàn ṣe rí tó ṣe ní ẹ má worry, tó ń fọwọ́ sọ̀yà, tó ń rí aṣọ bí ò tiẹ̀ tí ì ní nǹkan, tí ò ní hope. So you cannot water down his effort. You can't give all the credit to federal government. Tẹ́ ẹ bá jẹ́ ìkà, tẹ́ ẹ dẹ̀ wicked, kí lẹ expect kí máa yìí ṣe? You saw when they went from federal, they went straight lọ síbi tí nǹkan ti ṣẹlẹ̀. On a good day, tí nǹkan bá ṣẹlẹ̀ nínú ìlú, tí àwọn èèyàn bá ń bọ̀ láti federal anywhere, wọ́n á kọ́kọ́ lọ bá governor. In fact, àtàwọn àti governor ló yẹ kó jọ lọ síbi tí àwọn tó wá láti federal lọ, but wọ́n bypass ẹ̀, wọn ò tiẹ̀ rò bóyá governor kan wà lù. Is that how, ṣé bó ṣe ń ràn nílùú nìyẹn? So irú àpẹẹrẹ yẹn, àpẹẹrẹ mi ò fẹ́ràn ẹ̀wọ̀n ọ̀ràn ẹni, ṣé kò wá ní òun náà wá ní caution ara ẹ̀, kó wò pé kó mú ilé ẹ̀, kó fi ilé ẹ̀ in order, pé kó má kó tighten up security ẹ̀ nígbà tí wọ́n ń bọ̀, tí wọ́n yà sọ́dẹ̀ tó kọ̀ lọ straight? Kò ní tighten up security ẹ̀? Ó yẹ kí wọ́n jọ lọ síbẹ̀ yẹn ni. Did you not all see what happened? Ṣé o kò ní tighten up security ẹ̀? Á kò jẹ́ pé just every Dick and Harry kọ́kọ́ wọnú igbó in the name pọ̀ fẹ́ lọ káwọn ọmọ wa. Is that how it's done? Tó bá ṣe bẹ́ẹ̀, that means kò worth láti jẹ́ governor of a state. Gbogbo nǹkan tó ṣe yẹn, bó ṣe ní káwọn èèyàn máa wọlé, bó ṣe ń bọ́ síta tó sọ pé nobody láti wọnú bush yẹn, bó ṣe fi curfew yẹn, it's enough láti fún ní credit. Gbogbo àwọn nǹkan tó ṣe yẹn wà enough láti fún ní credit. You cannot water down his effort. He tried.
In fact, ó hùwà jẹ́ pé ó wà ní is a leader. Bó ṣe yẹ kí good leader ṣe ló ṣe. Ó protect àwọn citizen ẹ̀, if you don't know. Ó torí tó bá allow, tí nǹkan bá ti ṣẹlẹ̀, tó kò mọ bí tí kinní yẹn ti wá, tó bá ti allow àwọn èèyàn tó bá take advantage of the moment of that nǹkan tó ṣe yẹn, tí ó jẹ́ pé ó lose security kinní ẹ̀, tó bá ṣe àwọn ọmọ yẹn léṣe, nǹkan ọrùn ẹ̀kọ́ ló máa wà ní. Kán wá máa pè pé kinní kan wọ́n máa ní ẹ wọ́n náà lè ṣe ni mo dé allow wọn láti lọ síbẹ̀. You as an individual, ẹ̀yin as citizen, báwo lẹ ṣe máa fi? Ẹ̀yin náà lẹ máa criticize ẹ̀ for those nǹkan tí màá yẹn ṣe. Ó deserve credit. Bóyá ẹ mọ̀ pé nǹkan tó ṣe yẹn ó huge, tẹ́ ẹ bá mọ̀, by preventing just individual to láti lọ sínú igbó lọ bá àwọn ọmọ yẹn, by pé ó sọ pé curfew just to prevent people from going into that bush, ó yẹ kí ẹ fún ní credit ẹ. In fact, òun ló ṣe mọ́ iṣẹ́ preliminary iṣẹ́ yẹn, òun ló ṣe. Anything táwọn àwọn kìíní ò bá ṣe, anything tí wọn ò bá ṣe, òun ló ṣe iṣẹ́ yẹn, ló tẹ́ṣẹ́ yẹn lẹ̀. Awítán, ẹ̀yin kan tún ní ẹ ó sọ pé nǹkan tí àwọn kìíní kan demand, so wọn ò demand ẹ̀, òun ló kàjọ ẹ̀, àbí ó kànjọ kìíní yẹn, òun ló form ẹ̀ pé nǹkan tó ń demand rè. You people are stupid. Tó bá ń fi nǹkan nù yín jẹ, máa ronú kí ló fẹ́ gbà ń bẹ̀ láti jẹ́. Ó fẹ́ fẹ́ àwọn ọmọ yẹn ṣèrúbọ ni, àbó fẹ́ fẹ́ àwọn obìnrin yẹn ṣèrúbọ? You cannot water down his effort. Tẹ́yìn ò bá rí, àwa kan rí effort ẹ̀ tá lọ́pọlọ. Gbogbo nǹkan tó ṣe yẹn, gbogbo nǹkan tó ṣe yẹn, ó show wípé he is a leader. He loves his people. Òun kò fẹ́ lóko àwọn èèyàn lọ́rùn, kò fẹ́ káwọn ọmọ yẹn dòkú ní gbogbo nǹkan tó ṣe yẹn, because if he had allowed just anybody to get into that bush, anything would have happened. Anything, no, anything can happen. Anything ló lè ti ṣẹlẹ̀. Anything could have happened. Bó ṣe káwọn ọmọ yẹn wá lódidi, wọ́n lè má rí wọn kó wá lódidi mọ́. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ kó allow èèyàn, bẹ́ẹ̀ ṣe fẹ́ kó ṣe é, that means pé kò qualify láti jẹ́ governor. He cannot think the way you people better ṣe ń reason. Nǹkan tẹ́ ẹ̀ ń kọ́ káàkiri yẹn, mo rí pé inú ẹgbẹ́ ẹṣu kọ́ ni yọ́n máa yòó ṣẹgbẹ́ gbogbo yín. Ọpọlọ yín yẹn tẹ́ ẹ ní yẹn, tẹ́ fi ń kọ nǹkan yẹn, ọpọlọ yín ò lè run, kò lè run state as a governor. Don't water down his effort. He deserve accolades. He deserve thank you. He deserve to be respected. He worked, he tried, he protected those people and he's still protecting them. Nísìnyí wọ́n ti filẹ̀, wọ́n ti fa àwọn ọmọ yẹn lẹ̀, òun ló máa wá, ó wà in charge wọn. Even bó sì ṣe wà yẹn, á sì fún wọn ní security. Kí ló máa gain ní pé kí ìlú túká? Do you think any sitting governor máa fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ nílùú òun? You people should think. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. You cannot water down his effort. Once again, Governor Seyi Makinde, kudos to you. Àwọn èèyàn lè má rí Buhari. I'm not saying this to for anything, not that, with due respect, sir, I don't know you and I'm not saying this to know you. I don't live in Nigeria. I'm not living in Ibadan in Nigeria. I live here. So it's not that I'm saying all of this way láti mi, no, but I'm a very blunt and I'm a factual person, and tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká sọ. Ẹ má ṣe yẹn. You cannot water that. Wo gbogbo nǹkan tó ṣe, ó protect àwọn ọmọ yẹn pa ni. Tẹ́ ẹ bá mọ̀ nǹkan tó ṣe yẹn, bàbá ńlá safety and security measures ni. Ó prevent risk ni, ó minimize risk ni, ó mitigate risk ni, because risk yẹn ó ti high already. So bó ṣe máa reduce ẹ̀ ló ń fẹ́. Tó bá wá allow individual láti wọnú bẹ̀ yẹn anyhow, ah, ó mì pé òun gangan tún ó tún òun gan risk ló yẹ kó jẹ́ fúlù yẹn. But nǹkan tó ṣe tẹ́ ẹ̀ rí yẹn, ó yẹ kẹ́ máa dúpẹ́ ni, kẹ́ máa credit ẹ̀. Is a man. He has this safe wo situational awareness ẹ̀, ó wà on point. Do you know pé possibility wà tó bá allow just anybody anyhow láti wọ bẹ̀, torí kò mọ bí tí kinní yẹn ti wá, possibility wà káwọn ọmọ yẹn má jáde lóyà? Àwọn èèyàn gan tún, àwọn tó ń ṣe burúkú yẹn tún lè take advantage of the fact pé ó allow individual, anybody, just anyhow láti wọ bẹ̀, kí nǹkan ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn. But now that he came from government, káwọn èèyàn lọ, tẹ́ni tí bá máa ṣẹlẹ̀ fáwọn ọmọ yẹn, ojú gbogbo èèyàn ló máa ṣe, kò ní carry responsibility. But if he had allowed individual láti wọnú ibẹ̀ yẹn, tẹ́ni tí bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, òun ló máa carry responsibility yẹn. You people should think. Please use this.
Safety, security ó yàtọ̀ sí bí ẹ ṣe ń ronú, bọ́pọlọ yín ṣe ń ronú. And don't water down his kìíní. Ẹ máa credit anywhere tẹ́ bá ti lọ. Tell him thank you. As much as you are saying thank you to federal government, tell that Governor Seyi Makinde thank you. Word of reassurance. Thank you for protecting those children. Thank you for your good situational awareness tó wà on point. Thank you for your safety and security measure that you put in place. Thank you, Governor Seyi Makinde. I'm not saying this to do anything with you, but ẹ jọ̀ọ́, ẹ fàbò sílẹ̀, ẹ ronú, ẹ bẹ̀rù Ọlọ́run, torí ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ẹ káàárọ̀.